Tó mọ̀ wá lónìí o, ojúmọ́ ire ni, kọ̀nà sí kọ̀nà là, ojúmọ́ ire ni. Sórí àwọn Cerelac náà ní mi sọ pé kò dáa o, àmọ́ fún èmi àti ẹ̀ka lè jọ gbé kí ìgbé wa jọ lè wọ̀pọ̀, a máa ṣe kí ni? A máa fi ẹsẹ̀ gbé. Gàrí Ìjẹ̀bú ló máa bẹ̀rẹ̀ sí í jẹ.
What?
Torí gbà yé àwọn bàbá wa yé fún mi tó ti bá fún mi, gàrí nìyẹn fi kọ́ àwa. A máa ń mu mímu, ó máa ń ní mílíkì, ó ní protein, ó ní vitamin C. Òun la máa ṣe kí ni? La máa jẹ láàárọ̀ yìí. Ẹ̀bà gidi òun la máa jẹ. Ó tóbi o bàbá, ó máa tóbi o bàbá, a fẹ́ jẹun bàbá, pèsè fáwọn tí wọn ò ní. Father, we thank you for this food. Hey Mora, sórí ohun tí mò ń sọ nìyẹn. Ẹ̀bà tí mo sọ pé ó ní protein, ẹ̀bà yìí tún wá léwédú nú, òun rèé. Jẹ́ ń bẹ́ẹ̀ test ẹ̀ kó lè mọ bó ṣe ń lọ.
Chai.
Oya, open your mouth. Tó o bá bẹ̀rẹ̀ sí í jẹ eléyìí, gbogbo kinní kan, gbogbo wo egungun ẹ máa le ní. Kò sẹ́ni tó bá fẹ́ ta sí ẹ nígboro, wàá fún ọ ní blow dànù.
Get out of here, man.
No, don't vomit it o. I told you. Àwọn oúnjẹ rèé tí o bá jẹ ẹ̀bà ń sìn, tó bá máa fi tó ọ̀túnla, màá ṣe ìpò fún ẹ.
Chai. Chai.
You want some water? Torí ojú ẹ ló ti lè yẹn. Take. Àwọn bàbá wa tó ń jẹ ẹ̀bà, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan lélẹ̀. Ẹ̀bà tó bá jẹ́ dáadáa, kò sọ̀rọ̀ cancer láyé ẹ̀.
Jésù!
Gbogbo egungun ẹ ló máa le, protein ló wà nù ẹ̀. Good girl. Oh, Mora is a good girl. Ìyá ìyá yo. Mora is a good girl. Ìyá ìyá yo. Ẹ̀bà òun ló dà láti máa jẹ. Ọ̀hún ẹ̀yin ará mi, tẹ́ bá fẹ́ jẹ́ kí ọmọ yín ní protein, calcium pẹ̀lú vitamin C, ẹ fún wọn lẹ́bà jẹ.